Okòwò ni wọ́n fancy? Ṣé medium, small, large ni? Okòwò ló fancy?
Mami, I don't care. Kí ló kàn mí pẹ̀lú anything goes ni. Èwo tèmi. Medium, large, gbogbo ẹ̀ ní gbogbo ètò jíjẹ ni.
Iná ọmọ rárá.
Big, small, fat, thin, red.
Ṣé tó bá rí okó tó bá gùn gan, wàá gbà náà?
Ọkọ mi, ọkọ lé mi. Ẹ stop ẹ, màmí ṣe ń ṣeré ìdámọ́ mi tí mo bí gan, ó ti gbé size bàbá ẹ̀. Màmí ṣe ń mú un ṣeré.
Mo ń tábàáyé.
Mi like ẹ. Ẹ gbọ́dọ̀ tó fi bú mi níjẹta ni. Abẹ́ bẹ́ẹ̀dì, abẹ́ table, every corner.
Dídó ni.
Abẹ́ canopy.
Dídó ni.
Ẹ abẹ́ ẹ gbọ́. History mi náà sọ lánàá ẹ̀, wọ́n kọ sọ́tọ̀ ni. Àjọ máa ń pàdé ìbọ̀tí tó dọ́ tèmi ní kí máa pawó ọ̀fẹ́ làwọn. Àbí káwọn gbóyún, èmi kì í gbóyún.
Ebi ọmọ kan fọ pé òbò ìmọ̀ kan wọ́n, ebi ọmọ kan wọ́n búlé òbò rẹ̀ kí n mọ̀.
Ah, gidi. Abẹ́ table, abẹ́ bench, any corner. Gbogbo àwọn bọ̀dá àdúgbò lílá ni gbogbo àwọn ọ̀rẹ́ ọkọ mi jíjẹ kí ló kàn mí pẹ̀lú wọn?
Iná pìtì.
Ọkọ mi, ó mọ ọkọ mi mọ̀. Ẹ mọ tó ọkọ mi ti mú mi ni, ẹ mọ tó ti fẹ́ mi.
Mi mọ̀.
Wọ́n ń pè mí kan ní 68 ní Sùúrùlérè. Àwọn aṣẹ́wó ló máa ń ná bẹ́ẹ̀ ní kékeré. Bẹ́ẹ̀ lọ́kọ mi ti he mí. Ó mọ̀ nǹkan tó wù fẹ́ kó dẹ̀ gbà. Kò kí ẹ̀, ó like ẹ̀.
Ṣé òbò ẹ ó ti ṣe, ṣé ó ti ṣe pọ̀ṣọ̀pọ̀ṣọ̀ pẹ̀lú àwọn experience tẹ fún wa yìí?
Láyé ó láyé ó normal. Báwo ló kò ní sọ ẹ̀rọ yàn? Normal ni. Normal normal ni ó kò sáyà dáadáa ń bò. No.
Ẹ jọ, àwọn style wo ló ń rè ní ìsìn iná tó mo ṣe ìṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ okó dídó ní sáà yìí ni?
Màámi, ẹ mọ̀ pé ìyá 60 ní tó bá lọ gbé, tó bá lọ gbé, tó bá gbé yín, tó bá ṣí yín tán, ó tán nìyẹn, màámi.
Ó tán fún ìyá ẹ.
Mi.
Yà, àbí èwo lè pè láwọlé sùn?
Màámi, kò ṣe èpè mọ́ kankan ní tó bá lọ ṣí yín tán, tán nìyẹn.
Wọ́n á ṣí ẹ̀ tán. Irọ́, irọ́, irọ́. Téèyàn bá ti wà lórí eré, téèyàn bá ti wà lórí eré, èèyàn ò ní feel age. Èwo lè pè gan? Mo ní kò kọ́ mi ní nǹkan oní wọn tó bá ti gbé mi, ó ti tán.
Mo fẹ́ tẹ̀lé ayé sí náà ẹ tún kí ní.
So ó wà lára àwọn ọmọ ewé tí ò fẹ́ ń dóko.
Ẹ dúró, ẹ sọ̀rọ̀ fún yín náà, ẹ dúró, ẹ ṣàlàyé fún yín. Tẹ bá ṣe kí ni àwọn mi láìpẹ́ tó máa mú ẹsẹ̀ yín láti ìsàlẹ̀ lórí bẹ́ẹ̀kì ẹ̀sùn straight tó máa pàdé ní bíbá, ó máa kọ́ orí, ó máa dúró sára bẹ́ẹ̀kì báyìí. Kí lẹ̀ ń sọ? Bá mi ṣe ìṣeré. Báwo lè ṣe ní fìlẹ̀ èjì ẹ̀?
Ṣé pé ìgbọ́dọ̀ Erékeré.
Pátápátá ni, pátápátá là ń fọ́jú kù mọ́ fún
Ẹ bọ̀ tí boyfriend tí mo fẹ́ máa dó ní ìsìn, mo fẹ́ dóko ní ìsìn láti iye ọdún tí mo ti ní break, style wo wá ní kí n mọ̀ ẹ́ ṣe?
Òun ẹ ṣe doggy bọ̀ pé ó ṣe rú àwọn ìtọ́ yìí máa ń ṣe kọ́ lọ́ba tó pátá. Ẹ máa nà tán ni, ó máa nà tán, apá yín máa wà báyìí. Ẹ mọ̀ tí wọ́n fẹ́ sùn jù tán, àwọn mú máa ń kírun yẹn.
Ó máa rò mí pin, ó máa rò mí pin o, ó máa rò mí pin o.
Àwọn ń bó mami, mo kàn ń ṣàlàyé, mo ń explain sí.
Ṣé o mọ̀ pé òbò mi tight dòbò rẹ lọ?
Of course, na 60 lẹ̀ yàrá ṣùgbọ́n àlójọ ẹmọdún tẹ̀yìn ti débẹ̀ gbẹ̀yìn ni. Ibi ń ṣe bẹ́ẹ̀ wá síbi.
Irú style wo ni mo lè ṣe tí òbò fi ní ta mí tí n bá lọ tọ̀?
Òun náà mo sọ pé doggy yẹn, àwọn tó
Bọ̀ kí n má gun orí ọkùnrin.
Ẹ ṣe tẹ́lẹ̀gbẹ̀.
Mo like tẹ́lẹ̀gbẹ̀. Kí wọ́n máa lọ tán yẹn báyìí, màá máa lọ tán yẹn báyìí tó bá ti wà bẹ́ẹ̀.
Ẹ No, ẹsẹ̀ yín ẹ máa ṣí ẹsẹ̀ yín sókè pàápàá ni ó máa wọlé látẹ̀gbẹ́. Ẹsẹ̀ ẹ ní máa lọ́kọ̀ọ̀kan náà. Inú lẹ máa lọ, inú lẹ máa yí báyìí.
Màá tún ṣe ẹsẹ̀ báyìí.
Ẹ ní mú ara yín, ara yín ò ní, ẹ má máa ṣe bẹ́ẹ̀. Ẹ ní mú ara yín rárá, inú ẹ ló máa lọ, ẹsẹ̀ yín máa wà lókè áńkì ìpàdé sáyé máa pátápátá.
Láìjẹ́ pé mo wà ní orthopedic hospital, wọ́n á wá mú ẹsẹ̀ mi wá tó sókè.
Àwọn ètò easy gidi mo fún yẹn, máa mi kò yẹ yín, the very easy one. Iṣẹ́ tí mo good pẹ̀lú.
Ẹ ok, fún kọ́kọ́ mi ní èyí tí ń fi táyọ̀ ọkùnrin dáhùn.
Irú èyí tí mo sọ fún yẹn nísì, irú ti ẹlẹ́gbẹ̀ẹ́ lẹ́lẹ́gbẹ̀ẹ́ lẹ́lẹ́gbẹ̀ẹ́ tó bá ti wá ṣẹlẹ̀ ẹgbẹ́ yẹn, ọ̀rọ̀ kejì òní sọ wá gbọ́n mi méjì máa wà báyìí ni o, méjì tí a máa fọwọ́ dẹ ẹgbẹ́ kejì sókè bá wọ́n, ẹsẹ̀ yìí máa wà lókè báyìí, máa mú ìṣọ̀pọ̀ ọyọ̀ méjì ó ń ṣò máa kíkọ lọ sápamọ́ wọn, méjì máa ṣò bẹ́ẹ̀ ni o, ẹ̀ máa kíkọ lọ.
Ok, kíkan má lọ kó sínú abíyá. Kí má yẹ kọ́yàn kan kó sínú abíyá.
Ìgbà tó bá lọ dẹ̀gbẹ́ báyìí, ẹ ti mí ìsì ẹ̀ nìyẹn, kò ní padà wá o, kò ní padà wá o.
Bọ̀ tí o bá wá ní mi gẹ́gẹ́ bí ìyá àbí ẹ̀gbọ́n, ṣé o rò pé yá kí n resume oko bí mo ṣe fẹ́ resume oko báyìí? Ṣé mo ní ìdí ẹ̀?
Sí nǹkan tó fi ń ṣe ọkọ̀ òsì nǹkan tó fi ń ṣe wọn á nígbà pé mi ní fẹ́ káwọn àwọn ọmọ yẹn máa gbé yín máa àwọn Yín màámi, ẹ ká máa lò yín lọ bá ṣe ń lò yín màláìka, ó ti dàgbà wà ní màláìka.
Kí n mọ́ dòko. Kò burú. Àdánwò lóyin èjì. Àdánwò ní ṣé ń gbọ́ Lámìdé Fakọ́ọ̀sì.
Dá wa padà.
Ìwọ́dẹ̀ sì ń do éjì wo ni wọ́n máa stop oko?
Máa ní ọmọ pé àwọn àǹtí mi bíi 47, 40, 47 náà, èmi sì pé 35 lè ní. Máa ṣe 35 ní December yìí, 35. Ló ṣe bẹ̀rẹ̀ ní.
35.
Ẹ̀rọ ẹ̀gbọ́n mi 40, 45, 46, 47 làwọn.
Lórí irọ́.
Máa ṣe 35 lọ́dún ìlágbára Ọlọ́run. Mo ṣe bẹ̀rẹ̀ ní màámi, kí ló dé, kí ni mo ṣe?
Àǹfààní wo ló kó wà fún?
35.
Kí ni àǹfààní tó wà ní oko dúdú?
Kí lẹ rí?
Àǹfààní wo níbẹ̀ ní oko dúdú? Jọ pé ká fi bímọ lọ. Kẹ́mi Mọ̀ṣúdì, mò ń rí ẹ lórí Instagram o.
Kẹ́mi Moshood.
Ah, ó ti wà bẹ́ẹ̀ látẹ̀kan. Mo ń rí látẹ̀kan tó ń lọ tó ń bọ̀ bíi ilẹ̀kẹ̀ ìdí. Ìtọ́ ṣẹlẹ̀.
Kí lẹ ní àǹfààní wo ló ṣe kí ni?
Àǹfààní wo ló wà ní oko dúdú?
Mára jí pépé, mára jí pépé, mára dán, máa múnú dùn, ṣẹ́ bá dìde láàárọ̀ tó bẹ̀rẹ̀ sí kọ́ra.
Tí o máa ń sọ́ọ̀kì?
Ọ̀rẹ́ ni súnmọ́ òun.
Tí o máa ń sọ́ọ̀kì?
Dídé tó tán bí lẹ́yìn tó bá wá sórí live chat, ẹ bẹ̀rẹ̀ sí kọ́ra mọ́ wa, màláìkà lẹ́yìn rìn lè kọ́ra.
Tá ní màlẹ́ká òfò, tá ní màlẹ́ká òfò tó gbogbo sá lọ. Ẹ tá ní màlẹ́ká òfò. Ẹ ẹni tó kàn tẹ̀ wá ń bà mí lẹ́rù náà. Ọmọ tó ń bá mi ẹ mọ̀ pàládùúrà ni mí, tó kàn bá mi lẹ́rù ni wípé àwọn ọmọ ọ̀sìn ìdóòkà ni wọ́n máa fẹ́ dómi. Ní tó ń bà mí lẹ́rù nù.
Jíbọ̀ yẹn má bèrè wa.
Mi ìdẹ̀ lè dún ẹni tó jù mí lọ.
Jíbọ̀ yẹn pọ̀. No, Alájí dájú sẹ́fọ̀dà wa ti gbà.
G-boy, mi ò lè do G-boy.
Sẹ́fọ̀dà wa ti gbà.
G-boy ní Kànú.
Máa ń àfẹ́ Alájí, Alájí ti dà.
Alájí wo?
Alájí ò ní ṣe Alájí sẹ́ẹ̀ ṣe.
Ṣé Alájí Túndé? Alájí Túndé náà ti dàgbà. Kò fáyìn, ẹ̀jẹ̀ wọn tó fáyìn.
Ó máa ṣe ń jẹ́jẹ́ ni wọ́n ní ṣe ń kúmọkùmọ. Wọ́n ní ṣe ń kúmọkùmọ.
Ṣé o máa ń sọ́ọ̀kì? Ṣé o máa ń sọ kókó?
Of course, tó bá rẹ̀ máa mi, he has to be tí mo fẹ́ wà intimate pẹ̀lú, not sáré wá gbà o. Ẹ mọ̀ kọ́kùnrin náà sáré wá gbà wá. One night stand.
Ilé ayé ogun.
Àwọn èsì irú eléyìí.
Ìwé èwo?
Máa mi máa gbọ́ ìkọ́sẹ̀lẹ̀ sí mi níjọ́ kan. Ṣe fẹ́ gbọ́ lórí ẹ̀ka sọ kí n tó máa lọ?
Mò ń gbọ́.
Ṣe fẹ́ gbọ́ àbí kí n máa lọ?
Máa sọ.
Tó.
Jẹ́ kí n gbọ́.
Sọ ìjọ kan ní mi tí màá rí ní sisi ni o. Sọ àwọn ṣáà jáde, àwọn boys wọ́n sábà ṣáà ṣeré pẹ̀lú kan nù wọn. Ló bá di ìjọ kejì, àbá lọ, àbá padà lọ sí bẹ́ẹ̀ nígbà tó kò sí ní sùúrù, àbá lọ bá wọn padà nídìí òkú àgbà kí tó dé. Ọ̀pọ̀ yẹn tí wọ́n yẹ àwọn ń gbádùn ọmọ ẹ̀wọ̀n ilẹ̀ tó ń mọ ẹ̀wọ̀n lọ́yàn ọmọ aláwùjọ ń gbádùn. Tí mo ṣe dé báyìí, mo á kí gbogbo wọn. Àti ti tún pòtétò wá. Wọ́n ní ẹ̀ka lẹ́ka lẹ́, wọ́n ní à báwo ló ṣe wà mọ́ra ṣàmọ́ra ni, báwo ló ṣe kí mi bẹ́ẹ̀ yẹn. Ṣàtìpàdé wọ́n ní à kí ló mean? Mo ní kí lẹ mean? Ó ní ní àtẹ́lálẹ́ àná. Mo ní ara o, kò jẹ́ dé mi. Kí ni mo ṣú sí òde? Mọ́mí, ẹ kìlọ̀ fún mi, ẹ kìlọ̀ fún
Ṣé o rí pé kinní náà ń bú ọ ni? Ṣú music náà ń bú ẹ nà? Wọ́n pọ̀ tó ń bú ẹ ń bẹ̀ yìí. Torí
Àwùjọ John náà ti dé.
Máa àwùjọ John, ọmọ tó ṣẹlẹ̀, ó ti ń bú ẹ lórí Facebook mi ìka comment ẹ̀, só ti wá bẹ lórí Instagram. Ọlọ́run ló fi ẹ́ kẹ́ mi. Mo dúpẹ́ fún ògo ní fọ́lọ̀ lókè ọ̀run because
Mo ti bá yín ṣeré lẹ́yìn, màmí.
Ebi ọmọ.